It is the popular saying that an healthy society is a wealthy one. On the Great Mind program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Mind program to reveal to you the secrets to their greatness. The Great Mind on NTA Osogbo is a must watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m.
Happy Sunday to you all our viewers at home. It is another edition of the program, The Great Mind. This special edition is dedicated to the World Food Day, year 2024 celebration, being celebrated in Osun State in a grand style as Governor Nurudeen Jackson Adeleke joined the Ministry of Agriculture and Food Security to celebrate the day gloriously. Food is essential to sustenance of life of every being created by God. No wonder the popular saying goes thus, that we are what we eat, because the state of health of an individual is determined by what a person eats as food. In realization of this indisputable fact, Food and Agriculture Organization FAO, a specialized agency of the United Nations, at the organization's 20th General Conference in November 1979, established World Food Day, the origin of which can be traced back to 1945, when Food and Agriculture Organization was founded. World Food Day is a collective action across 150 countries, which, however, makes the day being celebrated every October 16, one of the most celebrated days of the UN calendar. World Food Day is dedicated to addressing global hunger and working out solutions to eradicate hunger worldwide. Since the well-being of the people of Osun State is the utmost priority of the present administration in the state, being led by Senator Ademola Jackson Nurudeen Adeleke, who is committed to executing people's-oriented projects and programs in fulfillment of his electoral promise to the people of the state. Ministry of Agriculture and Food Security is a ministry that deals mostly with the people at the grassroots, as the impact being made by the present administration at the nooks and crannies of the state through the ministry is unsurpassed. It will be recalled that recently the administration led by Governor Ademola Jackson Nurudeen Adeleke procured tractors for farmers and also distributed agricultural inputs to the farmers across the local government areas of the state as part of efforts at ensuring food security, making the people to benefit maximally from the dividends of democracy. Year 2024 World Food Day celebration with the theme, Rise to Foods for a Better Future, is a day that cannot be forgotten in a hurry as farmers from the nooks and crannies of the state came together to celebrate the day. The memorable event was organized by the Ministry of Agriculture and Food Security, the event being planned by the Commissioner for Agriculture and Food Security, Honorable Tola Faseru, Special Advisor to the Governor on Agriculture and Food Security, Honorable Niran Akofe Atidade, and the Permanent Secretary, Mr. Moruf Olawale, with his management team, was a huge success as the epoch-making event was graced by Governor Ademola Jackson Nurudeen Adeleke, his deputy, Prince Kola Adewusi, Secretary to Osun State Government Alhaji Teslim Igbalaye, and the entire cabinet. As the legislative arm of government was led to the event by the Chairman, House Committee on Agriculture, Honorable Oladiran Oyewole Olatubosun, accompanied by the Chairman, House Committee on Youth and Sport, Honorable Jeremiah Abiola Awoyeye.
Since prayer remains the pillar of every meaningful success of an individual, organization, or a society, the opening prayer for the commencement of the year 2024 World Food Day was led by the Director of Veterinary Services, Dr. Mrs. Abosede Olatokun. In his welcome address, Commissioner for Agriculture and Food Security, Otunba Tola Fasheru, enumerated the various laudable programs and projects embarked upon by the administration under the leadership of Senator Ademola Jackson Nurudeen Adeleke through the Ministry of Agriculture and Food Security to ensure food security in the state and alleviate poverty.
Great farmer, great farmer, great farmer. The theme of this year's celebration, according to the Food and Agricultural Organization, FAO, is Right to Food for a Better Future. The theme for this year's celebration is very apt and is coming at the right time. We are all aware of continuous rise in the prices of foodstuffs in the country and indeed globally. And of course, no government will be comfortable with that situation. It is the desire, and we can all see from the passion and the efforts of His Excellency, our Governor, and the Ministry of Agriculture and Food Security, that we are doing everything possible, and we will continue to do everything possible in order to tackle the challenge of food security. And we are tackling it head on. The Osun State government, under the able leadership of His Excellency, recently unveiled 31 newly procured tractors, distributed 6,000 packs of various vegetable seedlings, 8,000 liters of herbicide, loads of fertilizers to the farmers on the 30th of August 2024. Thank you. Thank you. I think it deserves a better clap. Thank you very much. The government also distributed 8,000 cassava cuttings and 80,000 cashew seedlings. This was done just a few months ago. We have continuously been supporting the farmers in Osun State with inputs, with equipment to process their products and to make things easy for them. His Excellency has also ensured that farm roads are made accessible to the farmers. And so we have a lot of rural farm access roads that have been constructed, and some are still under construction to make logistics easy for our farmers, logistics and connectivity easy for our farmers. In the area of empowerment, the ministry, our ministry, the Ministry of Agriculture, recently trained youths, women, and people with disabilities in pig production and gave them piglets, working tools, feeds, and stipends to kickstart their business. Similarly, 25 of our poultry farmers in the state through the Osun Broilers Outgrower Production Scheme were empowered to the tune of 8.6 million naira each in a bid to boost poultry production in Osun State. These are some of the accomplishments of the ministry in this current year. At the moment, Our ministry is planning the 2025 proposed budget in line with the mandate of His Excellency in making Osun State the agro-industrial hub of the Southwest region. It is also gratifying to say at this point that Osun State, your state, was nominated as a coordinating state for the other Southwest states as it regards agriculture. Yes, I think it's worthy to be clapped for. Please let me hear your thank you. Thank you so much. It means we are doing something in Osun. The ministry noted the cessation of rainfall in the middle of the farming season this year, and we are working on irrigation program ahead of the year 2025. Climate change is already here with us, and so we are working to be ahead of it so that food can continue to flow in Osun. The plan and the vision of His Excellency is not only to make food available, affordable for the people of Osun, but to make Osun the food basket of the nation.
The president of All Farmers Association of Nigeria, Osun State Branch, Alhaji Safiriyu Olasupo Aremu, who was among the people that delivered goodwill messages at the event, was full of appreciation to Governor Ademola Nurudeen Jackson Adeleke for his love for farmers, which is being demonstrated through various impactful projects and programs.
Great farmer. Great, great, great farmer. No farmer. No farmer. No farmer, no food.
Bank of Agriculture Representative Elder Paul Ayobami and Mr. Yemi Ajijolaiya, GS Agriculture Limited, also delivered goodwill messages at the World Food Day 2024.
I am glad to be here today on behalf of GS Agriculture Nigeria Limited and on behalf of broiler farmers in Osun State. I want to quickly draw our attention to the World Food Day. World Food Day is celebrated all over the world on the October 16th every year. The objective is to create awareness about food security and have put action plans in place to achieve zero hunger. That is a simple objective. And it is a bit sad today that we still have a lot of people that are hungry. We pray that we are able to come to our aid and provide food for everyone. Once again, on behalf of broiler farmers in Osun State, I want to especially thank the governor who recently distributed 50,000 broilers together with feed, vaccines, and medication to broiler farmers in Osun State. That is a great feat, and we thank you, sir. I want to state that without any doubt, Osun State has the largest broiler farmers in this country. Great farmers. Osun State, without any doubt, has the largest broiler farmers in the country. And I want to plead on behalf of these farmers or to the governor to please do more. I believe that you can do it. Thank you, and I sincerely, once again, thank the governor, and I want to pray for the governor, his commissioners, special assistants, and Every other officials working with the governor to achieve the desired result.
Alhaji Safiriyu Olasupo Aremu is the president of All Farmers Association of Nigeria, Osun State Branch. Malam Sodiq Osuolale is one of the EXCO members of All Farmers Association of Nigeria. Mrs. Aliyu Afsat is the founder of Abiye Farm, while Mrs. Omotayo Abiodun is the assistant coordinator for the Persons with Disability Farmers Association. They all expressed gratitude to Governor Ademola Jackson Nurudeen Adeleke on behalf of farmers in Osun State for making their well-being top priority.
I am one of those who will say Governor Nurudeen Jackson Adeleke is performing very, very well on agricultural sector. In the first place, he gave us inputs, maize, rice, farmers. Just of recent, about a month ago, he distributed tractor to farmers. And just recently, like a week or two ago, he distributed mass fertilizer to farmers all over Osun State. We are very proud of him. We thank him for doing this for the farmers. So far, so good. He has been doing well on the agricultural sector. The World Food Day is a day for the farmers. A day for the farmers, organized by the government. No matter which government is there, it must be done. But some people who did not value farmers in Osun State, they neglected doing it. But Ademola just picked it up. Say, no, during my own time, food must be very, very, very plenty in Osun State, everywhere in Osun State, and all sectors of agriculture, like call it arable, maize, cassava, yam, palm trees, everything. Every farmer in Osun State, we are very proud of him.
Now, concerning the present administration in Osun State, they are doing their best, most especially for the we disabled in all aspects, most especially in farming aspects. They are doing their best. They always carried us along with all the programs that they have for the farmers in Osun State. Just recent, they gave us fertilizers, all the vegetable seeds, and the cassava tree for planting. Now, during their administration, we are now in the part of a Poultry Association of Nigeria in Osun State. We the disabled, they gave us money for the projects, which we are on it now. Likewise, for today, look at the program. They call us to come and enjoy or to come and have the participation in the program.
Governor Ademola Jackson Nurudeen Adeleke, who enumerated the various laudable projects and programs of his administration for the farmers in Osun State in his speech, also unveiled his plans at ensuring the entrenchment of agro-industrialization in Osun State as part of his efforts in transforming the state and making it a pace setter among the Committee of States.
Other members of the State Executive Council here present, notably Honorable Commissioner for Agriculture, Honorable Otunba Tola Fasheru, Permanent Secretary, Executive Secretary and GM here present, notably PS Agric, Mr. M.A. Olawale, Special Advisor, SSA and Special Assistant, Head of Local Government Administration here present, other political functionaries, State President AFAN Alhaji S. Ola Aremu. Great farmers. Great farmers. Great farmers. I'm happy and delighted to be here in the midst of our highly productive Osun farmers this morning to celebrate the year 2024 World Food Day. Today's event is an opportunity to reflect on the importance of food security and recognition of vital role farmers play in sustaining our state and nation. The Food Agriculture Organization of the United Nations defined food security as a situation where all people at all times have physical and economic access to sufficient, safe, and nutritious food that meets their dietary needs and food preferences for an active and healthy life. This definition perfectly aligns with the 5-point action agenda of this administration, under which we are committed to making Osun State a beacon of hope across all sectors, including agriculture. In line with this commitment, our administration continues to make significant investment in agriculture, a critical sector of our economy. We aim to boost food production, ensuring that it is not only available but also affordable. With beautiful harvest, we expect food prices to stabilize, benefiting the entire population.
In his vote of thanks, Special Advisor to the Governor on Agriculture and Food Security, Honorable Niran Akanfe Atidade, who was full of gratitude to Almighty God for the success of the year 2024 edition of World Food Day, gave kudos to Governor Ademola Jackson Nurudeen Adeleke for his unflinching support for the Ministry of Agriculture and Food Security and the farmers in the state.
I thank Almighty God for giving us today. We start this program in the name of God, and we thank the Almighty God that we finish this program in His name. We thank the Executive Governor of this state, His Excellency Asiwaju Jackson Nurudeen Ademola Adeleke, the father of farmers. A dúpẹ́ lọ́wọ́ yín, sir. May the Almighty God continue to bless you, sir. We thank all the farmers for this gift given to us.
Ẹ káàbọ̀ sábala ètò ìlédè abínibí wa. Ohun tí a gbéyẹ̀wò lónìí ni àyájọ́ ọjọ́ àgbẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe àjọyọ̀ rẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé, ní èyí tí gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke darapọ̀ mọ́ ilé-iṣẹ́ tó wà fún àgbẹ̀ àti ìpèsè oúnjẹ láti ṣàjọyọ̀ ọjọ́ náà lọ́nà tó jẹ́ pé ó dùn ó lárinrin. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé Olódùmarè ṣẹ̀dá ohun ẹlẹ́mìí lọ́nà tó jẹ́ wípé oúnjẹ ṣe pàtàkì fún ẹ̀mí, èyí náà ló ṣokùnfà gbólóhùn ọ̀rọ̀ náà tí gbogbo ènìyàn máa ń sọ wípé ẹ̀mí tí kò jata, ẹ̀mí yẹpẹrẹ. Ní mọrírì ọ̀rọ̀ tó jẹ́ òtítọ́ pọ́nbélé yìí ní àjọ àgbáyé tó ṣe fẹnukò láti ṣàgbékalẹ̀ ọjọ́ kan fún ìṣàjọyọ̀ oúnjẹ ní àgbáyé pẹ̀lú èròǹgbà láti mú òpin dé bá ebi àti wíwọ́nà sí bí oúnjẹ ti ṣe máa pọ̀ yanturu láwùjọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló sì jẹ́ pé ẹni tọ́lọ́run fìfẹ́ àwọn ará ìlú sí lọ́kàn, ní èyí tó mú kí ìjọba tí gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke ń darí rẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilé-iṣẹ́ tó wà fún iṣẹ́ àgbẹ̀ àti ìpèsè oúnjẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti máa ṣàgbétẹrù ètò àti iṣẹ́ àkànṣe onírúurú láti mú kí ara dẹ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Èyí kan náà ló mú kí ìpínlẹ̀ Ọ̀ṣun darapọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àgbáyé láti ṣàjọyọ̀ ọdún oúnjẹ àjọyọ̀ oúnjẹ àgbáyé tọdún yìí ní Year 2024, níbi tí iléeṣẹ́ tó wà fún iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìpèsè oúnjẹ tí Ọ̀túnba Tọ́lá Fáṣẹ́rù jẹ́ kọmíṣánná fún, tí Ọ̀nàrẹ́bù Níran Àkànfẹ́ Àtidáyé sì jẹ́ olùdámọ̀ràn fún gómìnà lórí ohun tó ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀, pẹ̀lú ọ̀gá àgbà pátápátá ní iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Moruf Ọláwálé, àti àwọn lọ́gàálọ́gàá ní iléeṣẹ́ náà ti ṣe ṣàgbékalẹ̀ ètò fún àjọyọ̀ ọdún oúnjẹ àgbáyé fọ́dún 2024, èyí tó dùn tó sì lárinrin tó jẹ́ ọjọ́ mánigbàgbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní èyí tí gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke, tó jẹ́ pé ìgbáyégbádùn gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ lógún ní gbogbo ìgbà, lo àsìkò náà láti ṣàlàyé onírúurú àlàkalẹ̀ ètò àti iṣẹ́ àkànṣe gbogbo tí ìjọba rẹ̀ ń ṣe láti mú kí ara dẹ gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò, ẹ bá wa dá sí i. Ẹ jẹ́ k'Ọ̀ṣun kó máa lé téńté, ẹ jẹ́ k'Ọ̀ṣun kó máa dàgbà sí i. Ẹ continue láti máa fún gómìnà wa lọ́gbọ́n kí Ọ̀ṣun kó máa dàgbà sí i.
Àwọn tí wọ́n wá látọ̀nà jíjìn, wọ́n padà sílé láyọ̀ àtàlàfíà. Ìbànújẹ́ ò ní jẹ́ tiwa o. Wọlá Fatia, bisimilayi rahman rahim.
Ẹsẹ̀ kan fún mi ìsìnlọ́dọ̀ tó dùn mí nínú láyé ní kọmíṣánná tẹ̀ fún wa, mo dúpẹ́ lórí ẹ̀. Àgbẹ̀ paraku, àgbẹ̀ paraku lẹ́pàá ní kọmíṣánná. Irú ìdàdà tó ń fẹ́. Ẹ táwọn sì wà bẹ́ẹ̀ yìí, àtìrí yàtọ̀, àtìrí yàtọ̀, àríwú mọ̀kásù rẹ̀ kẹtẹ agbègbè kọ̀tàn.
Ní gbogbo àgbáyé lórí àpá tí ń celebrate ọjọ́ ìní, but tí Ọ̀ṣun is very peculiar nítorí gómìnà wa, àwọn jẹ́ gómìnà aráàlú tí wọ́n fi gbogbo ipá àti agbára wọn tí wọ́n fi support iṣẹ́ àgbẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí yín, ẹ máa ṣe lágbára Ọlọ́run.
Àgbẹ̀, oko tí ẹ̀ ń gbìn, lágbára lọ́lọ́run, àjẹni ò ní wọ̀. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, tí àmọ́dún yóò jù báyìí lọ. Àtúndébáre, àrìnàkúrẹ́, àpèyàgù ní orúkọ Jésù. Ẹ ṣé sà.
Àwọn àgbẹ̀ náà kò ṣàì fẹ̀mí ìmoore wọn sí gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke.
Gómìnà wa Adémọ́lá Adélékè, a kí wọn púpọ̀ púpọ̀. Wọ́n ṣe é fún àwa àgbẹ̀. Àkókò tí wọ́n yìí àdámọ̀yàtọ̀.
Gómìnà Adeleke, ọmọ àlùbáríkà, yóò máa lọ wájú ní kò ní lọlẹ̀ lórí àwa àgbẹ̀. Gómìnà try gbogbo àwọn nǹkan tá à ń rí yìí àti irú ẹ̀ nísìnyí báyìí láyé bàbá Oyinlọ́lá.
Ẹ wá dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun léyìí tí Sẹ́nitọ́ Adémọ́lá Jackson Adeleke tí wọ́n jẹ́ olùdarí wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn gan fún ohun gbogbo tí wọ́n ti ṣe fún àwa àkàndá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ àwa tí a jẹ́ àgbẹ̀.
Mo fi gbẹ̀gẹ̀dẹ̀ ká tó gbin lá.
Ǹjẹ́ mo tún ń lo àsìkò yìí láti kí gbogbo àgbẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé kú oríire, pàápàá jùlọ àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìjọba tí gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke ń darí rẹ̀, pẹ̀lú iléeṣẹ́ ìjọba tó wà fún iṣẹ́ àgbẹ̀ àti ìpèsè oúnjẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ǹjẹ́ ibi tí a ó máa fi àràgbé ètò rọ̀ sí ní lónìí, ẹ jẹ́ ká ó sì jọ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkọ́tun ètò yìí kan náà láṣẹ Olódùmarè ọba àṣẹ̀dá.